Ẹ bá ń pe àwọn tí wọ́n ní àwọn ò fẹ́rù ẹ̀kàn ní ìpínlẹ̀ Kwara o. Now, ẹ wá wo ọba tí wọ́n pa lẹ́yìn ìgbà tí wọ́n gba 21 million, wọ́n gba ọ̀kadà méjì, wọ́n gba oríṣiríṣi nǹkan mímu lọ́wọ́ àwọn aráàlú. Ẹ wàá mọ̀ tó burú jù bẹ̀, ó ní wípé kì í ṣe wípé àwọn aráàlú gangan mọ̀ fúnra wọn o. Àwọn èèyàn kan tí wọ́n jí gbé, tó jẹ́ pé camp kan ni wọ́n kó àwọn àti kábíyèsí yìí sí, àwọn ni wọ́n fi ilẹ̀ ni wọ́n wá délé sọ o. Díbà tí ń sọ̀rọ̀ yìí, wọn ò rókù kábíyèsí. Gbogbo aráàlú lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n gbà fọlọ́run, wọ́n bá ṣe àdúrà kẹyìn fún kábíyèsí lánàá. Wọ́n ṣe kíni? Wọ́n ṣàdúrà kẹyìn, despite wípé díbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ò rókù kú kábíyèsí gbà o. Ìjọba Kwara dẹ̀ ń bẹ́ẹ̀ o. Àwọn tí wọ́n jáde tàtán ní yẹn kírú ẹ̀ kàn mọ́ wá o, àwọn náà ń bẹ́ẹ̀ o. Gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀, kò sí kanú wọn tó jáde o tó condemn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o. Ẹ̀yin èèyàn, mo máa tún wìnrìnwìnrìn díẹ̀ fẹ́yìn èèyàn lórí ètò yìí lónìí. Ọ̀rọ̀ tó ń lọ ni ìyẹn ìkan. Now, ẹ tún wọlé yìí, jọ́ọ̀jì tí wọ́n jí gbé. Ẹ̀yin èèyàn, ṣe é gbàgbé lọ́sẹ̀ tó kọjá mo sọ fún yín pé wọ́n jí jọ́ọ̀jì kan gbé? Wọ́n ti fi jọ́ọ̀jì lẹ̀ o, ṣùgbọ́n ó bá nǹkan kan dé, owó rọ̀gùnrọ̀gùn 50 million, àwọn malt, nǹkan mímu lóríṣiríṣi. Kódà ṣé ẹ mọ̀ kí ní juice tí wọ́n máa ń mu tí wọ́n pè ní dúdú, wọ́n gbàdán wò. Àwọn family wa pèdè kan, wọ́n ní àgbowó yẹn fẹ́nikẹ́ni kó gbé lọ o, fúnra wa la gbé lọ fún wọn tá a fọ fojú. Kódà àwọn márùn-ún wọn ni wọ́n wá pàdé wa tá a fi gbé fún wọn látọjọ́ Friday tó kọjá. Ṣùgbọ́n láàárọ̀ òní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. George, kí ló ṣẹlẹ̀ gangan? Mo máa gbé ẹ̀yìn èèyàn náà débẹ̀ lábalábẹ̀ yẹn kẹ́ lè mọ̀ pé ní àbí mẹ́wàá ń ṣẹlẹ̀, pàápàá jùlọ weekend tá a lò kọjá tán yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara náà. Láàárọ̀ Sunday àná, àwọn ẹranko yìí wọ́n tún lọ kọlù ìlú kan o, tí wọ́n tún pa àwọn èèyàn, tí wọ́n tún kó àwọn èèyàn lọ o, ní Kwara yìí kan náà ni o. Àfi tá a bá tó rí solution sọ̀rọ̀ Kwara yìí, àní dákẹ́, a máa pariwo lórí ọ̀rọ̀ Kwara yìí. Now, ìyẹn ìkan. Èyí tí mo wá fẹ́ fi káàdì ẹ̀ ńlẹ̀, àwọn bíṣọ̀bù ju àgùdà, bíṣọ̀bù Ọ̀nàyẹkan, wọ́n gbéná wojú ààrẹ Tinubu o. Òkú ọ̀rọ̀ wa ń jáde bí presidency ṣe ju òkú ọ̀rọ̀ lu bíṣọ̀bù Ọ̀nàyẹkan, bẹ́ẹ̀ náà ni bíṣọ̀bù Ọ̀nàyẹkan náà ni no, òun ò ní dákẹ́sẹ̀, pé àwọn fojú kan ààrẹ Tinubu, àwọn sì sọ pé nǹkan ò rọgbọ o, àwọn aráàlú ń sọ́fà o, ebi ń paráàlú, ìgboro rẹ́rìn, ara ń kan àwọn èèyàn, ìnira tó lágbára ń bẹ nínú ìlú. Wọ́n ní ṣùgbọ́n ààrẹ Tinubu ò gbà fáwọn pẹ̀lú gbogbo nǹkan táwọn sọ. Láti ìgbà yẹn lè òkú ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé nira ń bẹ ń lù àbí gbádùn ń bẹ ń lù? Mo fẹ́ kẹ́yìn èèyàn náà kẹ́ ẹ máa fi èrò ọkàn yín, kẹ́ ẹ máa fi sí abẹ́ fọ́nrán yìí. Ṣùgbọ́n kí ni àlàyé tí bíṣọ̀bù ṣe? Kí sì ni àlàyé tí presidency ṣe? Gbogbo ẹ̀ ni mo fẹ́ yànnàná fẹ́yìn èèyàn lórí ọ̀rọ̀ tó ń lọ lónìí. Ìkànnì Àràbà rèé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń rí wa wò. Ẹ mọ̀ pé ẹ ti béèrè mi, ẹ má bínú, ìgẹ́tà sí bíi ní. Ẹ mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó, àwa náà ń jámọ́jámọ́ kiri ní kí gbogbo ẹ̀ lè jọra wọn. Lágbára Ọlọ́run, àtàwa àtẹ̀yìn yóò jọ jọra fún gbogbo wa ní láṣẹ Èdùmàrè. A tún ti dé lọ́sẹ̀ yìí, ẹ lágbára Ọlọ́run, a tún gbádùn ara wa dáadáa lọ́sẹ̀ yìí. Gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, mo kí yín. Ẹ̀yin ojú tuntun náà sì rèé tẹ́ ẹ̀ṣẹ̀ ń rí ìkànnì wa wò fúngbà àkọ́kọ́, ẹ̀yin náà ẹ káàbọ̀, ilé ìrẹ̀lẹ̀ já sí. Ẹ já sáré ṣe léyìí lóní kíákíá. Now, ẹ̀yin èèyàn, ẹ wo jọ́ọ̀jì tí wọ́n jí gbé. Ẹ wojú jọ́ọ̀jì tí wọ́n jí gbé nìyẹn o. Ṣùgbọ́n ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara. Tẹ́ ẹ bá gbàgbé, ṣé kò tí wọ́n lé lọ́sẹ̀ kan báyìí tí àwọn èèyàn méjì kan jáde tí wọ́n ní àwọn fẹ́ ṣe ìkìlọ̀ tó lágbára fún Ìgbòho pé kó sowé agbẹjọ́mọ́wọ́ o, kó má gbèrú ẹkùn ẹ̀ dépínlẹ̀ Kwara o, pàápàá jùlọ kó má dé Ìlọrin o. Now, ó ní nǹkan kan tí mo fẹ́ mú jáde lórí ọ̀rọ̀ yẹn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo sọ̀rọ̀ ọba aláyé kan táwọn ẹranko yìí jí gbé tí wọ́n ṣe pa bàbá yìí nípínlẹ̀ Kwara yìí náà ni. Ṣẹ́rí, kì í wá ṣe pé wọ́n jí bàbá yẹn ni gbé àbí wọ́n pa bàbá yìí gangan nìkan.
N tí wọ́n béèrè pé àwọn fẹ́ gbà lọ́wọ́ bàbá káwọn tó fi wọ́n lẹ̀, mo máa kà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan o. Owó rọ̀gùnrọ̀gùn ni wọ́n béèrè, 21 million náà làwọn ó gbà. Wọ́n ní àwọn ó gba àwọn epo petrol tí wọ́n rọ sínú jerrycan, ìyẹn ìkan. Wọ́n wá ní ọ̀kadà tuntun méjì tó gbẹ ṣáráṣárá, wọ́n ní àwọn ó gbà náà, pé lẹ́yìn ìgbà táwọn bá gba gbogbo àwọn nǹkan yìí tán làwọn ó fi bàbá lẹ̀. Ṣùgbọ́n àwọn aráàlú tí bàbá ń jọba lé lórí, bí gbogbo wọn ṣe kóra wọn jọ nìyẹn, àtẹ̀bí àtará, ìyẹn Ọláyínká community, kábíyèsí ibẹ̀, ìyẹn ọba Salmon Ọlátúnjí ni mò ń sọ yìí o. Ní gbogbo aráàlú bá gbogbo aráàlú, ẹni tí ó dá 1,000, ẹni tí ó dá 2,000, ẹni tí ó fi 10,000 lẹ̀, wọ́n sà tẹ owó yìí, wọ́n tẹ jọ, ó pé 21 million. Wọ́n sì lọ ra ọ̀kadà tó tó sárasára méjì, ọ̀pọ̀lọpọ̀ epo petrol.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
PMS, wọ́n rọ́ sínú kẹ́ẹ̀gì, wọ́n sì gbé lọ fáwọn ẹranko yìí. Ṣùgbọ́n ẹ̀ wá mọ tó fọ́ ní ibẹ̀, ṣé ẹ mọ̀ wípé àwọn ẹranko yìí ò fún àwọn èèyàn lára pé bàbá ti kú sọ́dọ̀ àwọn tẹ́ pa bàbá? Wọ́n gbé lọ tán. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé lọ tán, ara àwọn èèyàn tí wọ́n wá jí gbé náà ní gbogbo agbègbè yẹn tí wọ́n fi lẹ̀, wọ́n sàn retí pé ó yẹ kí wọ́n ti fi bàbá lẹ̀, kí bàbá ti dé, asá àti san gbogbo tẹ́ ní àsan. Wọ́n rí bàbá. Ara àwọn èèyàn tí wọ́n wá fi lẹ̀ ló wá dé, ló ṣàlàyé pé ẹ̀yin èèyàn, wọ́n ti pa kábíyèsí o, kábíyèsí ti wàjà o. Now, lẹ́yìn ọ̀rẹ̀yìn làwọn aráàlú ṣẹ̀ṣẹ̀ wá gbà fọlọ́hún. Ṣùgbọ́n ara àgbà fọlọ́hún wọn ni ó wá mú gbogbo àwọn aráàlú péjọ pé kábíyèsí àwọn èèyàn dáadáa ni, pé àwọn ò kàn ní fi baba lẹ̀ káwọn kan gbàgbé baba bẹ́yẹn. Gbogbo aráàlú bá péjọ ni wọ́n wá ń ṣàdúà fún baba lánàá òde yìí. Ní gbogbo aráàlú péjọ ni wọ́n ń ṣàdúà, despite wípé wọn ò rí ìyókù baba, wọn ò rí gbà. Ibi tẹ́mi ó ti máa sọ̀rọ̀ nìyẹn o. Ìpínlẹ̀ Kwara, gómìnà ń bẹ ń bẹ, ìjọba ń bẹ ń bẹ, wọn àdẹ̀ rí nǹkan kan ṣe sí. Àwọn 176 tán láwọn àwọn ó marry, àwọn ó sọ wọ́n dìyàwó, àwọn ìyókù tí ò bá wúlò fáwọn, àwọn ó ràn wọ́n lè lu ọ̀run, àwọn náà ń bẹ ń bẹ. Ẹ wo ohun tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí now. Torí ẹ̀ ló fi jẹ́ pé ó ń bà mí nú jẹ́ pé mo wá ráwọn èèyàn kan, ṣebí tí Ìlọrin náà lásán ní Òkè Òyì tán ya ọbọ léyìí tán ti wá kó àwọn èèyàn, àwọn tí wọ́n rò pé kò ní dé Ìlọrin, ṣebí Ìlọrin ló dé yìí. Ńgbà tí wọ́n bá kàn lè wá, tí wọ́n sì gbé ọba aláyé, tí wọ́n sì pa á, tí nǹkan kan ò sì ṣẹlẹ̀, ẹ rí i pé problem ti wà, serious one gidi. Torí ẹ̀ ló fi jẹ́ pé olóyè Ìgbòho ṣe rí gbogbo àwọn tí wọ́n ń àwọn ò fẹ́ gbọ́, tara wọn ni wọ́n ń sọ o. Kí ni mo sọ? Tara wọn ni wọ́n ń sọ. Àwọn èèyàn sì nílò yín nípínlẹ̀ Kwara. Now, irú bàbá yìí sìn, wọ́n ti gbà fọlọ́run. Ẹ wàá mọ tó wá dùn mí jù lẹ́yìn ọ̀rẹ́ yìí now, ẹ jábìra wa bóyá kan sáà fi ń tú àwọn èèyàn lónú, àwọn fámìlì bàbá nú ni wípé ẹ Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà. Now, tá a bá ní ká sọ eléyìí sìn, ṣé kú àtọ̀dọ̀ Ọlọ́run eléyìí? Ikú àtọ̀dọ̀ Ọlọ́run kọ́, ikú àìtọ́jọ́ leléyìí, torí pé àwọn èèyàn kan kùnà, wọn ò ṣe tó yẹ kí wọ́n ṣe, òun ló fa eléyìí. Ibi tẹ́ bá ti rí táwọn èèyàn kan bá ti kùnà, irú tí yóò mọ̀ ṣẹlẹ̀ rèé. Torí ẹ̀, Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo àfẹ́ Ìgbòho, Ìgbòho lọ Kwara, ntẹ́ bá rí, ntó bá wù yín kẹ́ ẹ ṣe lórí ẹ̀. Ó ní mo sọ yìí, Ọba Ọláyínká, àwọn aráàlú ti gba kámúlà náà, wọ́n ti ṣàdúrà kẹyìn fún baba láì ṣe pé wọ́n rí ìyókù baba. Kẹ́ ẹ lè mọ ibi tí ètò ààbò burú jáì dé nípínlẹ̀ Kwara. Ní tó wá burú jáì bẹ̀ ni wípé wọ́n rétò ààbò ṣe, wọ́n rí kan ṣe nípínlẹ̀ Kwara o, wọ́n tún ti ń campaign another year. Gómìnà tó wà ńbẹ̀, ó tó ti ń du bí ó ṣe di senator nípínlẹ̀ tí ò ti tí ah, ó terrible gan o. And some people are still following him, some people are still hailing him wípé bẹ́ẹ̀ ni òun ló lè ṣe é, ẹjọ́ tún lọ sí i. Kẹ́ lè mọ ibi tí nǹkan ti bàjẹ́ dé nípínlẹ̀ Kwara. Now, ìyẹn yìí kan. Now, ìpínlẹ̀ Kwara yìí náà, wọ́n tún lọ, àwọn ẹranko yìí tún lọ ní Pàtìgì ni mò ń sọ yìí. Láàárọ̀ àná Sunday ni wọ́n tún lọ sákọlù ńbẹ̀. Gbogbo àwọn agbègbè yẹn ní tí wọ́n ń fojú wọn rí ńbẹ̀ no be small. Now, ẹ wá jẹ́ kí n lọ sí ibòmíì tí mò ń lọ, ìyẹn apá kan. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá ṣe ń rí wò, ẹ máa jù sáwọn èèyàn náà, kó má kàn jẹ́yìn nìkan lẹ́ẹ̀mọ́ tí ń lọ lù ó. Ẹ jù sáwọn míì náà káwọn náà lè mọ tó ń ṣe kíni tó ń ṣẹlẹ̀ ń lù. Ẹ wá wo ti George yìí, George tí mo fi ìròyìn ẹ̀ tó yín létí lọ́sẹ̀ tó kọjá. Now, mo ṣàlàyé bí wọ́n ṣe jí George gbé, bó ni wọ́n ṣe jí George gbé. George lọ meeting ní Sokoto, ó dé ní nǹkan bí ọwọ́ aago 11 alẹ́. Bó ṣe dé náà làwọn ẹranko náà dé, ni wọ́n sì ta bàbá, ni wọ́n dàbọn bolẹ̀, wọ́n gbé George, wọ́n gbé lọ. Láti ìgbà yẹn ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n láwọn ń wá bàbá, àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọn soríṣiríṣi. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n fi George lẹ̀, ṣùgbọ́n wọn ò fi George lẹ̀ lásán o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn tèmi ń lò tó gbé jáde ń bì, wọ́n láwọn bá kan nínú àwọn family George, ìyẹn Justice Farouk Bunza, wọ́n láwọn bá family wọn sọ̀rọ̀. Ìyẹn ni pé kódà kì í wá ṣe family lásán, ìkan nínú àwọn tó gbé owó lọ, wọ́n ní ₦50 million ni wọ́n gbà. Kódà wọ́n ní àwọn ò gbé fálágàtà pé kéèyàn kan dúró láàrin alágàtà pé àìjágbe fáwọn alágbáyà kan bá gbé lọ. No, wọ́n ní ẹbí ló gbé owó yẹn lọ fúnra àwọn, wípé àwọn bandits sì jáde sáwọn, pé kódà márùn-ún ni wọ́n jáde sáwọn tí wọ́n wá gbowó lọ́wọ́ àwọn. Kì í wá sowó nìkan, nǹkan mímu ẹlẹ́rìn dòdò, wọ́n gba malt, wọ́n gba dúdú juice, wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn kí wọ́n tó fi wọ́n lẹ̀. Ọjọ́ Friday tó kọjá, Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, òun ni wọ́n ti gbé ransom lọ. Àárọ̀ èní ní nǹkan bí ọwọ́ aago 6 sáàrin aago 7 ni wọ́n ní wọ́n fi mọ́tò kan gbé bàbá wálé, ìyẹn George. Àwọn ọlọ́pàá náà ti confirm ẹ̀ wípé wọ́n release, but ọlọ́pàá ò sọ pé wọ́n san ransom o. Ṣùgbọ́n according to ìròyìn tó jáde tíwé ìròyìn Sahara Reporter tí wọ́n gbé jáde, wọ́n ní àwọn bá ẹbí, àwọn bá wọn sọ̀rọ̀. Kódà bẹ́ẹ̀ ni táwọn bá sọ̀rọ̀, ó sọ pé òun gangan wà nínú àwọn táwọn gbé owó lọ, wípé àwọn ò gbowó rán ẹ̀ṣọ́ aláàbò, àwọn ò sì gbé rán intermediary kankan, fúnra àwọn làwọn gbólówó lọ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ní wọ́n fi bàbá lẹ̀ pé kò pẹ́ làwọn ẹlẹ́ṣọ́ ààbò dé tí wọ́n wá gbé bàbá lọ pé kí wọ́n lọ yẹ bàbá wò lórí ètò ààbò rẹ̀, ìyẹn àlàáfíà ara, pé kí wọ́n lọ ṣe medical test, pé kí wọ́n sì tún lè brief àwọn ẹlẹ́ṣọ́ ààbò pé báyìí ló ṣẹlẹ̀, báyìí la ṣe rìn, báyìí la ṣe, sódà eléyà lè ran àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́, torí àwọn ọlọ́pàá ti ṣèlérí, pàápàá jùlọ àwọn ẹlẹ́ṣọ́ ààbò, wípé gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, àwọn tí ń track wọn. Kódà wọ́n bi aráàlú pé ẹni tó bá tún ní information tọ́wọ́ fi ti àwọn ẹranko yìí, pé kí wọ́n jọ̀, pé kán má bẹ̀rù, pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí wọn. Ẹ ti rí ìjọ ìjìnà gbé yìí o. Ẹ bá ń gbọ́ ayé ojúlàlá kan fi ń sọ́rí kéèyàn ó gbogbo ẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà láwọn agbègbè tó jẹ́ pé àwọn agbègbè yẹn ò fi gbogbo ara secure, ojúlà ẹ má rìnrìn òru, ẹ mọ ibi tẹ́ ń lọ, ẹ wà very careful, ẹ má gbégbé ayé dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ kán lè mọ̀ pé owó ń bẹ lọ́wọ́ yín. Lágbára ọlọ́ẹ̀mí àtẹ̀yìn àní sì rin o láṣẹ Èdùmàrè. Now, ìyẹn ìkan lórí adájọ́ Bunza tí wọ́n jí gbé nípínlẹ̀ Kẹ́bí, lẹ́yìn owó rọ̀gùnrọ̀gùn 50 million àtàwọn nǹkan mímu lóríṣiríṣi, wọ́n ti fi bàbá lẹ̀ o. Now, ẹ fàákàjà tí wàá ń ṣẹlẹ̀ láàrin àwọn bíṣọ̀bù ju Àgùdà àtàrẹ Tinubu, ó gbọ̀nà míì yọ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ní bíṣọ̀bù Ọ̀nàyẹ́kàn àti àwọn bíṣọ̀bù míì níjọ Kátólíìkì ni wọ́n ní wọ́n lọ bá ààrẹ Tinubu, wọ́n lọ bá wọn ṣèpàdé.
Gẹ́gẹ́ bí ìròyìn tí pẹ̀lú ọ̀rọ̀ tí Bishop Onaiyekan tó jẹ́ olórí àwọn tó lọ tó sọ, ó ní pé àwọn jókòó pẹ̀lú ààrẹ, àwọn sì sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún ààrẹ, according to nǹkan tí Cardinal Onaiyekan ń tó sọ o, wípé current situation of what is going on in the country, àwọn sọ fáàrẹ̀ wípé ara ni aráàlú o, ìgboro rẹ́rìn o, economy ò dúró o, ètò ààbò gan ò tí ì sánmọ́ná o, pé gbogbo ẹ̀ làwọn sọ pé ibi táwọn dé dúró yìí pé kò ṣe àwọn ò gbọ́dọ̀ mọ́ bu ẹnu torí àwọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní ṣùgbọ́n gbà táwọn sọ fáàrẹ̀ pé ah, pé ọ̀rọ̀ yẹn ò tí ààrẹ lọ́rùn, ààrẹ nínú kò rí bẹ́ẹ̀. Economically, pé àwọn economy Nàìjíríà wípé ó ti dúore, wípé economy Nàìjíríà ibi tí àwọn ti gbà kọ́ ló wà, wípé tí ìbá ṣe ọpẹ́lọpẹ́ àwọn tọ́lọ̀ ń lò, Nàìjíríà bá ti go bankruptcy o, wípé gbogbo assessment táwọn bíṣọ̀bù wá fún àwọn wípé no, kò correct. Wọ́n ní kò correct. Ṣùgbọ́n láti ìgbà yẹn lóríṣiríṣi ọ̀rọ̀ tí wá ń jáde, oríṣiríṣi ọ̀rọ̀ ń jáde. Àwọn kan, kódà presidency, oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kàn án pé bí ìgbà tó jẹ́ pé àwọn people yìí wọ́n fẹ́ máa ṣiṣẹ́ fún àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò, torí Cardinal Onaiyekan náà pé èdè kan wípé gbogbo ọ̀nà lààrẹ Tinubu, pé ààrẹ Tinubu ò kí ẹ o, pé by all means ó fẹ́ wọlé ààrẹ lọ́dún 2027. Eléyìí náà ló wá fà á táwọn president náà fi ń fèsì wípé Onaiyekan bàbá yìí ntẹ́ ń sọ ó fẹ́ lọ́wọ́ olóṣèlú, bí ìgbà tó yẹ pé ẹ wá ń ṣiṣẹ́ fáwọn ẹgbẹ́ olóṣèlú tó jẹ́ alátakò, bí ìgbà tẹ́ ń ṣiṣẹ́ fún wọn ni pẹ̀lú gbogbo nǹkan tí ẹ wá ń sọ yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde, àìmọye oríṣiríṣi, Àtíkù náà ti jáde, gbogbo àwọn èèyàn ti jáde, oríṣiríṣi ẹlẹ́sìn náà ni wọ́n ti jáde tí wọ́n sọ pé àwọn kan ń support Cardinal Onaiyekan wípé nǹkan tí bàbá yẹn sọ pé òótọ́ ni. Àwọn kan ní no, kò rí bẹ́ẹ̀ ni bàbá yẹn wà ó wà sided, bí ìgbà tó jẹ́ pòbí ní support àwọn president náà ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ń lọ. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ wà láàrin ìlú, pàápàá jùlọ tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, current situation of the country, kí lẹ̀yin rí sí? Bàbá yẹn ní gbòòrò rẹ́rìn, ẹ gbọ́ sí gbòòrò rẹ́rìn. Bàbá yẹn ní ètò ààbò kò sánmọ́ná, ẹ gbọ́ sí ètò ààbò sánmọ́ná. Bàbá yẹn tún pèdè kan pé economy wa pé kò bọ́ sí o, pé masses ń jẹ bótobòtò yà, ṣùgbọ́n presidency ní ò rí bẹ́ẹ̀, pé improvement tó lágbára ti dé láti gbà tá ààrẹ Tinubu tí wọ́n ti gbàjọba. Now, bó o ló ṣe wá rí? Ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ ń bẹ́ nù lù, tẹ́ ń lọ ọjà, tẹ́ ń ra ta, tẹ́ ń ra rice, tẹ́ ń ra gbogbo nǹkan lóríṣiríṣi, ẹ gbọ́, ṣé economy ti dúore? Ṣé gbogbo nǹkan ti dáa? Ẹ máa ń fi èrò ọkàn yín, ẹ máa fi hàn. Sẹ́yìn náà gbàgbọ́ wípé bàbá tó sọ̀rọ̀ yìí wípé opposition party ní support, pé bí ìgbà tán kàn mọ̀ọ́mọ̀ fẹ́ bí ìjọba ààrẹ Tinubu wo ni? Bó ló ṣe rí lọ́kàn tí bó bá ṣe rí lọ́kàn tí yín, ẹ máa fi èrò ọkàn tí yín náà, ẹ máa fi sí abala àríwísí wa. Bákan náà ni bàbá Fẹ́mi Fálànà ló fáyà ó ní ìjọba àpapọ̀, ẹ wá o, ẹ gbọ́dọ̀ economically, ẹ gbọ́dọ̀ sanction orílẹ̀-èdè South Africa látàrí bí wọ́n ṣe ń ṣekú pa àwọn ọmọ wa o, wípé South Africa gbọ́dọ̀ mọ́ lára. Ẹ má gbàgbé Tyla ló ń fẹ́ wá kọrin Nàìjíríà. Ìgbà táwọn yóò tún kò bó pé wọ́n bí dáa kó wá kíá, ó yá tètè yọ Èkó kú mi olówó wá sí kò mọ́ wá Nàìjíríà wá kọrin. Now, àwọn èèyàn wá ń sọ pẹ̀lú nǹkan tí bàbá Fẹ́mi Fálànà náà sọ pé n tí South Africa ó fi mọ ìwà ránunràun tí wọ́n ń wù ni wípé kí wọ́n gbé economic sanction tó lágbára lé wọn lórí. Tẹ́ bá dẹ̀ wo owó tí South Africa ń kó kúrò Nàìjíríà, no be small money. Tá bá kàn tiẹ̀ wo MTN nìkan tó jẹ́ iléeṣẹ́ South Africa, ẹ mọ̀ pé owó tí wọ́n ń kó lọ, South Africa ń gbọ́n owó lọ Nàìjíríà o. Ṣùgbọ́n bàbá Fẹ́mi Fálànà, ìmọ̀ràn tí wọ́n gba ìjọba àpapọ̀ báyìí ni wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, economic sanction ó gbọ́dọ̀ wà lórí South Africa, lórí gbogbo àwọn iléeṣẹ́ wọn tí ń bẹ Nàìjíríà. Ẹ̀yin èèyàn, sẹ́yìn náà faramẹ́lẹ̀ yìí pé kíjọba ó bẹ̀rẹ̀ irú MTN yẹn kí wọ́n sálé wọn, irú DSTV àbí whatever, GoTV, kí wọ́n sálé wọn àtàwọn iléeṣẹ́ wọn míì tó wà Nàìjíríà? Ṣé ẹ faramọ́? Bó bá ṣe rí lọ́kàn tiyín náà, ẹ fi èrò ọkàn yín sábàlá àríwísí wa. Àwọn nǹkan tí mo ṣe rí rè for now tí mo ní A gbọ́dọ̀ rírú àwọn ilé ìka wá sọ pé àárín nǹkan ká fi tó ẹ̀yin èèyàn wa létí, pàápàá jùlọ lórí ìkànnì wa ń bì. Báwọn tuntun mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́kùnkùn tí mo wá. Eégún tó bá ti jáde, ó ti kú láì wò ni, a tún mọ́ mu wá fẹ́yìn èèyàn yín. Ṣùgbọ́n tó ti sáà yìí, ẹ̀jẹ̀ ọ̀rá ẹ̀jẹ̀ àbámọ́ ń bì. Láìpẹ́ láì jìnnà, a tún pàdé. Ẹ ṣeun ò tẹ́ ń wò wá.